Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó dẹ̀ fi ọmọ àtìyàwó ẹ̀ sí Italy.
Ibẹ̀ nǹkan láti ń bọ̀.
Pẹ̀sà.
Fi ti Clifford sílẹ̀, talk about your own.
Láì ní lọ́ọ̀yà tẹ́ wá fi ara yín ṣàlàyé fún adájọ́ ni.
Adájọ́ ní mo ò lè dúró fúnra mi.
Wọ́n ti fún yín lóṣù kan.
Àwọn fún mi lóṣù kan.
Nígbà tẹ́ ó tóṣù kan pín
Oṣù kan tó wé padà sọ pé wọ́n tẹ̀mí.
Ṣé àwọn family yín ti wá bá yín wá lọ́ọ̀yà?
Wọn ní lọ́yìn kò sí.
Wọn ò lówó lọ́ọ̀yà.
Owó láti gba lọ́ọ̀yà. Nígbà tẹ́ tún padà sí kóòtù, kí ló ṣẹlẹ̀?
Èmi ń wàásù kiri inú ọgbẹ́ wọn ni. Mo ń ṣe evangelism, mi ń wàásù kiri, àwọn èèyàn ń tẹ̀lé mi lẹ́yìn. Bí mo ti kó àwọn bíi 70 jọ nìyẹn.
Lọ́gbà ẹ̀wọ̀n.
A máa gbàdúrà fún wọn. Àwọn tó máa rí ìtúsílẹ̀, àwọn tó wà ń condemn, máa lọ bẹ̀. Ibẹ̀ mo ti mọ àwọn èèyàn tí mo bẹ̀ sí ń dárúkọ, tí mo bẹ̀ sí ń pè lọ bàbá tó jókòó yìí, àwọn lágbájá lágbájá.
Ok, máa tó jókòó, ẹ rí wọn ní ọgbà ẹ̀wọ̀n?
Mo ò mọ̀ wọ́n, àmọ́ àwọn tí wọ́n jọ jẹ́ tó ń kó wá láti Abẹ́òkúta. Wọ́n máa ń kó wọn wá. So àwọn condemn cell. So bẹ̀ sí ń wàásù fún àwọn ọ̀dọ́ gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. Àwọn yẹn náà tó bá tún wọn lẹ̀ from there, àánú wọn bẹ̀ sí wọn lẹ̀.
Ṣé ẹ wá rí lọ́ọ̀yà nígbẹ̀yìngbẹ̀yìn?
Ẹ ṣe olóòtú, orí lọ́ọ̀yà.
I'm coming o.
Mo ti wà lábẹ́ igi tí mò ń wàásù, tí mò ń wàásù fáwọn, tí mò ń gbàdúrà pẹ̀lú àwọn èèyàn. Ibẹ̀ ni wọ́n ti mú àwọn èèyàn ńláńlá wọlé. Bàbá tó wá mú wọlé yẹn, ó ṣáà wọ aṣọ funfun, ó gbé ṣèní sọ́rùn. So ìgbà tó dẹ̀ dé, bó ṣe ń bọ̀ báyìí, èmi ti rí lọ.
Now he said at a point he became somebody that is preaching in the church, I mean in the prison. He was preaching to people, and there are big, big people they were bringing in. So he will preach to them, and when they read, some of them will go. He said that was what he was doing to use to occupy himself in the prison yard. And he said suddenly there was a day they brought in one man in sutana, that is a celestial garment. So I think this is where the freedom came from.
Kan Ọlọ́dẹ máa ń fún mi ní ṣìpáyà, Ọlọ́run fún mi lẹ́bùn yẹn ọ̀pẹ àti wà ń bẹ̀ tí wojú pé ká jẹun ọjọ́ tó ń jẹ́ bá wà àbí ká gbààwẹ̀. Wọn ò ní yàn àwẹ̀ fún ẹ lọ́gbẹ̀wọ̀n tó gbà kó máa gbà tí àwẹ̀ tipátipá lọ gbẹ̀ wọn, èyí tí wòlíì máa ní gbàwẹ̀ tó.
Sorry, I want to respond to somebody who said this man is wavering. If you have gone through trauma, I don't know if you are a man or you are a woman. If you have not gone through trauma, you cannot talk about it. Whether somebody is wavering or somebody is steady. Go through trauma and come and tell me how easy it will be for you to narrate the story steadily, comport yourself very well and say it word for word, details for details, without wavering. So that should answer your question. Why is wavering?
Fẹ́ gbàwẹ̀ yẹn, ah, ẹ mọ̀ pé wòlíì láìkẹ́ ni lọ gbàwẹ̀ ọjọ́ 3 ó fẹ́ jẹ.
Yes, PTSD. Thank you.
3 days wọ́n lè má ṣí gbà mí tí wàhálà bá ṣẹlẹ̀ lọ́gbẹ́ wọn, wọ́n ní ṣí wa. Wọ́n ta ó à ní wẹ̀ gbọdọ̀ fẹ́ rú mi tó ti ti everywhere. Ọlọ́mọ ayẹ̀kẹ́ kárí pé jailbreak or riot inú ọgbẹ́ wọn, wọn nà kò ní àti ó péré ní òjíṣẹ́ Ọlọ́run àná bí wèrè ní yasuba wọn nà bá tì náà fi nàyàn mí tó máa fi kú. Àti àsọ̀rọ̀ kọ̀dẹ́mu, àsọ̀rọ̀ pé bóyá gálò pé wọ́n wàhálà kan ṣẹlẹ̀ tí mo bá wọlé báyìí, shooters ẹ tó bá ti pa wọn blanket loss ni.
Kò ní pẹ́ tán mọ́, ó ti fẹ́ẹ̀ tán.
Tó bá dẹ̀ bóyá iná ń ṣe yọ lálẹ́ tí wọ́n dà ti gbé ọgbẹ̀ wọn tó ti ti everywhere ń bo àmàmú pàánù àbọ̀ tàbí ń jẹun, ó lọ́ máa ha window. Nígbà tó bá dẹ̀ ha window tó ń gbọ́ wọn tó ń dé tó ń dé ẹ̀, kí ló ṣẹlẹ̀ láti iná ń jó ni. Ó pè wọn kí gbogbo wa kú sínú bẹ̀ ju pé
Kàn pé firefighter. Báwo ni lọ́ọ̀yà ṣe jẹyọ?
Bí mo ṣe wà lábẹ́ igi yẹn, bí mo ṣe bàbá tó ń gbé wọlé yẹn, ọ̀dọ́jọ́ kejì mo kọ̀ pé ẹ̀gbọ́n àwọn olówó wọn máa níbi tó máa dé sí. Bí mi ṣe
Nínú ọgbà ẹ̀wọ̀n, àyè olówó ọ̀tọ̀, àyè mẹ̀kúnnù ọ̀tọ̀ nínú ọgbà ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ ni. So mo ṣe lọ gbà nìyẹn. So Lọ wàásù láàárọ̀ níbi tí wọ́n wà níbi wàásù yẹn, sọ fún òun gbọ́ngàn ní pé ọlọ́jọ́ kejì pé wọ́n máa gba béèlì ẹ̀.
Tẹ̀lé ìránṣẹ́ nìyẹn.
Mo Ọlọ́run fún mi, mo dẹ̀ rí, mo dẹ̀ sọ fún un. Òun wò mí báyìí ni àpé àgbà wòlíì lò náà, àgbà wa ta ti wà nínú bẹ̀, àti ń gbàwẹ̀, àti ń gbàwẹ̀.
Ẹ̀mí ti darapọ̀ mọ́
Èèyàn tí ó wà ń bẹ̀ tí ò bóbìnrin sùn fọdún 1, ọdún 2, ọdún 3, tí ò ṣẹ́ ní tì, tó bá fara ẹ̀ jìn, Ọlọ́run máa fi nǹkan wọ̀n. So èèyàn mi wà bẹ́ẹ̀ mọ̀ pé kò sóbìnrin, obìnrin rẹ̀ bá bẹ́ sùn ẹ. So ẹ tó bá fara ẹ̀ jìn fún ara ẹ̀, Ọlọ́run máa bá sọ̀rọ̀ ni.
If you understand Yoruba, you can see the original video on Yoruba Gidi TV. It is there. So you can watch it. I'm doing this because of people who do not understand Yoruba, so they can know what is going on in that story. This is a story that needs to go viral. This is a story a lot of Nigerians need to know. It is not about the church alone, even about the police force. So that is why I am doing this and translating. Okay, so the guy said he met a man and he at that point, when he talk, whatever he says comes to pass. So he said he saw a vision concerning the man that he was going to be released. The man in white TV is on Yoruba Gidi TV. Yoruba Gidi. Èmi àti bàbá yẹn dẹ̀ ti jàre. That Yoruba Gidi TV man. Lórí ọ̀rọ̀ ọmọ mi jí o.
So wọ́n dẹ̀ sọ fún ó kàn wọ́n gbé gbà ọjọ́ kejì báyìí tó wà ń bẹ̀, wọ́n kàn wá pè ní pé Ọ̀túnba ló ń jẹ́ pé òun lọlé. So kó tó lọlé, bó ṣe pè mí nìyẹn pé kí ni case mi.
Ìbára kó lè bá rò.
Bá sọ fún un, ló bá ní Cele lòun lọ, bóun dẹ̀ níjọ ní Èkó báyìí báyìí báyìí, pé lórí case mi yìí o, pé wọ́n á make sure pé òun win. N bá òun pé ah, parí òun lọ, pé tóun bá máa padà wá, pé tó bá fóun lẹ̀ lọ́jọ́ kejì, mo ní bàbá máa fi ń lẹ̀, ó máa fún mi ní ìdá 10. Ah, ẹ máa fún mi ní ìdá 10. Mo dẹ̀ wọ́n pé lọ́kàn mi pé mo dẹ̀ nídìí lọ́ọ̀yà o, mi tí mo róyìn tó jẹ́ mi tí bẹ̀rẹ̀ sùn.
Sọ̀rọ̀.
Gbọ́ ọ̀rọ̀ mi, ṣé bóyá jẹ́ nìyẹn? Ó ní tó ń jẹ́ olùṣọ́, ó ní ibi tó ń bá máa bá Olúkọ̀yà pò dé, bó ṣe sọ fún mi yẹn, òun á bá pò débẹ̀. Ó dẹ̀ lọ ọjọ́ kẹrin, kò wá gbàtọ́ máa tọ́jọ́ karùn-ún, nǹkan gbọ́n kan porúkọ mi ni. So
He said at a point that that man that he saw vision for, that they will bail you very soon. That the man came few days after they came to bail him. And the man now said, what does he want? He now was like, he needs a lawyer to bail him, to help him with his case. That he was skeptical about saying the truth, I mean, saying the story, because he doesn't know who that man was. He said at a point, he now summoned up courage and told him, this is what is going on with me. That one now said, don't worry, me and Olukoya on this case, we are going to fight it out. So the man stepped into the case. Let's listen.
Bó ṣe wá nìyẹn, ó bá mi oúnjẹ wá, ara gbogbo búrẹ́dì ṣáńdéènì lọ́gbọ̀n wá. Ó dẹ̀ kó owó yẹn sínú nylon. Gbàtọ́ dẹ̀ kó, ó fún mi ní 500,000 pé ìdá 10 tó lò máa fún mi lélẹ̀. Ah, ó dẹ̀ ní, ah, ẹ sà, pé mi ní di 500,000 yẹn, pé tẹ́ bá kó fún mi sìn, màá kàn pè ya mi àti pé kàn wá gbowó yẹn ni kò fi sanwó school ọmọ mi, pé àmọ́ mo nídìí lọ́ọ̀yà wà ní lọ́ọ̀yà. So dẹ̀ ní lọ́ọ̀yà kan tó ń bá ṣiṣẹ́. So lọ́ọ̀yà yẹn ló pè, wọ́n fi wá bá mi níbẹ̀, gbogbo wọn kò lọ títí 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 títí. So bó ṣe pé Prince Adémọ́lá tó ń jó fún mi, bó ṣe pé nìyẹn. Prince Adémọ́lá yẹn ló wá dúró fún mi, ló wá wá torí a ti parí case wa, ó di kú kan ṣe judgement tó gbogbo àmì tí sọ èyí tí mo ń sọ mi tí sọ ń kóòtù o, torí ẹ̀rù wọn ń bà mí kóòtù mi mẹ́tí mo gbójúlé. So ìgbà tí lọ́ọ̀yà máa dé, tó kàn ṣe interview fún mi, tó gbọ́rọ̀ rẹ mi o, ó wá lọ investigate, ó lọ sí church lẹ́yìn, ó lọ investigate lábẹ́lẹ̀. So àwọn tó bá pàdé tó máa béèrè lọ́wọ́ èèyàn bíi méjì, àwọn èèyàn ní pásọ Fẹ́mi ń ṣọlẹ̀ o, pé àmọ́ kò sẹ́ni tó lè lọ bá Olúkọ̀yà sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí ló dì mú, ló fi wá dùn fún mi. Lọ́ọ̀yà yẹn lọ́lọ́ wá lò, ló wá béèrè àwọn ọ̀rọ̀ lọ́wọ́ mi sọ wọn àìdí court.
Bẹ̀bẹ̀ sí ń bí ìrọ̀lọ́ mi, bẹ̀bẹ̀ sí ń tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ ni. Mo bẹ̀rẹ̀ sí ń tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀. Ibi tí Ọlọ́run ṣe é dé fún mi pé pẹ̀lú Ọlọ́run ọba tí bàbá yẹn jẹ́ bàbá wòlíì Sẹ̀lẹ̀. Àfi polówó ìjọ o.
Bẹ́ẹ̀ tí ẹ̀ polówó, mo ti gbọ́ ìlọ́tì nǹkan tó da nípa Sẹ̀lẹ̀ dáadáa.
Kí Dáríjì.
Ẹ gbàgbé bó ṣe ń lọ.
Kàkàn máa Ẹni tí ó ṣẹ̀ kàkàn máa ń rán lọ sí ọgbà ẹ̀wọ̀n pé torí a ti ní agbára ànípò Nàìjíríà.
Wọ́n náà máa ń ṣe dáadáa.
Ipò lórúkọ yà lò tó fi fìyà jẹ mí. Kò sẹ́ni tó lè bá sọ̀rọ̀ tá a fẹ́ mú mi. Òun ní ìyà tó fi jẹ mí yẹn. Parí bẹ́ẹ̀ ni ṣe sọ gbogbo fún lọ́ọ̀yà mi yẹn. Ni lọ́ọ̀yà ṣe ṣàlàyé, báyìí bẹ̀rẹ̀ sí ṣàlàyé níwájú adájọ́ nìyẹn. Ẹ̀pẹ́ lẹ́yìn Ọlọ́run, adájọ́ ló tó kù.
Bẹ́ẹ̀ni.
Ibi tí Ọlọ́run á kẹ́mi dé.
The story is almost finishing. So this guy said this man that he met in the church, in the prison yard, say when he tell am the story, na that man come say he come give am 500,000 make he take collect lawyer. He say, "Don't give me the money. It is not this money I need. I need you to get me a lawyer. If you give me this money, I go send am to my mama. Na food and something, school fees, dem go take am pay. I need my freedom. I have stayed in this place too much." He said na that man come get am lawyer, his own lawyer. He say him lawyer come go MFM, go do underground investigation. Say, shey this person na your member? He got enough investigation information. He now came back and took up the case, and they went. He said as at that time, they were almost at the verge of sentencing him finally. He said na him that man step in and step into the case.
Débi pé ìgbà tí ọ̀rọ̀ mi máa yanjú yẹ pé ẹlẹ́rìí mẹ́sàn-án bẹ́ẹ̀ ni pé ibi tí Yorùbá ti ń ẹlẹ́rìí kìíní, ẹlẹ́rìí kejì.
He say MFM raise nine witness against him to say na true MFM dey talk against him. He say na nine witness, him against nine witness. How we wan take escape? Make we dey hear.
Àjọ ẹlẹ́rìí méjì mẹ́ta à ń fi fìdí òdodo múlẹ̀.
Kò ń ṣe bíi tiwájú ilé adájọ́ o, ilé ẹjọ́ ilé ẹ̀rọ ni. Ibi tó máa ti gbé Bíbélì tó máa ti
Tó máa fi Bíbélì búra èké.
Bíbélì yẹn ò lè pa àwọn lẹ́sẹ̀kẹsẹ̀. If not, ṣé irú àwọn
Bíbélì ò tiẹ̀ ń pa anybody at any time.
Kọ́ máa takò mí. Kọ́ máa lérí ọkàn pé ah, àwọn onírú ilé ní àbúrò, àwọn onírú ilé ní bàbá, àwọn onírú ilé ní ọmọ. Ẹ̀mí yẹn ò sí ń bẹ̀ tó máa ń takò mí pé Olúwafẹ́mi kíkú ló kù. Kò sọ̀rọ̀ pé yíyẹ ní fẹ́ yè nínú.
Ikú ẹ̀ náà nídìí, wọn ò lè fọwọ́ ra wọn pa ẹ́ ni.
Ìgbà tí mo
Tí ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́, tí lọ́ọ̀yà ti wà ńbẹ̀.
They want you to pa
Èmi Táwọn ẹlẹ́rìí náà débẹ̀.
ò tí Èmi ò lẹ́lẹ́rìí, sọ wọn ti lẹ́lẹ́rìí. So ẹlẹ́rìí tí wọ́n ti ṣekú pa mí, so judgement ló kù.
Orí ìyá ẹ̀ burú, Adékúnlé Adémọ́lá.
Kí làwọn ẹlẹ́rìí tí wọ́n sọ?
Ẹni sùúrù, ẹjẹ́ ìṣàsí kálángá.
Lára ẹ̀ tí mo sọ pé Ìwé employment letter mi wá.
Rapture.
Ok, now.
Àwọn yòókù ni pé bẹ́ẹ̀ ni mo fẹ́ jalè níbi àwọn fídíò.
Ẹ dákun. Àwọn tí wọ́n mú mọ́ yín ń kọ́?
Rapture.
Ìyẹn ni tó jẹ́ PA yín ní ṣọ́ọ̀ṣì yẹn àti bábà tí ń gẹrun fún yín kọ́?
Caleb, Haúsá. Àwọn yẹn àjọ ń lọ kóòtù ni.
Àwọn ṣé Kirikiri làwọn náà wà?
Àwọn yẹn wà ń Ìkòyí prison.
Ẹ wá ń pàdé nílé ẹjọ́.
Àwa ń pàdé. Àjọ ń fèsì ẹ̀. So àwọn pé èmi ni ring leader.
Tẹ́yìn bá ti bọ́, àwọn yòókù ti bọ́.
Bẹ́ẹ̀ ni, èmi ni anini. So èmi gangan
Fẹ́ yá máa ń
Òun ni head of armed robber.
Máa parí ọ̀rọ̀. Ibi tí Ọlọ́run ti ṣe fún mi pé mo wá rí ọmọ babaláwo ọjọ́ kìíní àná.
Ok, nínú kóòtù.
Àbúrò mi lọ ní títì ni ló bá pe nọ́mbà tí mo fún un. Torí mo ti promise ẹ̀ pé ah, tó bá ti ṣiṣẹ́ o, máa wá sí kò máa ṣiṣẹ́. Tó ti ń try nọ́mbà mi, try Èmi fẹ́ help ẹ̀.
Ìyẹn fẹ́ help ẹ̀. Wá òkú olóore tó fẹ́ ràn lọ́wọ́ ńkọ́?
Hey.
Ló wá pe nọ́mbà yẹn.
Ló pe nọ́mbà. Gbà tó máa pe nọ́mbà àbúrò mi, àbúrò mi ni, ta ló ń sọ̀rọ̀? Ah, ó lóun kápẹ́ńtà Pásọ Olúwafẹ́mi.
Àsìkò ti tó. He said at a point while they were preparing the case issue that his junior brother was with his phone. The baba, the herbalist pikin, because he promised to help the herbalist pikin, that one don dey call him number. He now called at that time. Him brother come say who dey talk. He come mention his name. When your time of freedom come.
Kò ń ṣẹ́yìn tí ẹ fẹ́ tí wọ́n á tako ẹ̀gbọ́n ní pé ẹ̀gbọ́n wà ní Kirikiri o.
Ní court.
Ó ní, "Ah, Pásítọ̀ Fẹ́mi wà ní Kirikiri." Ó ní mo wà ní Kirikiri. Ọmọ babaláwo yẹn wá wá sí Kirikiri.
Ok, wá sí Kirikiri.
Ó wá wò mí pé bóyá èmi ni àbí mi kọ́. Ẹ̀rí àkọ́kọ́ tí mo kọ́kọ́ ní nìyẹn.
Láti
Hey!
Ó wá láti Ó wá.
Ẹ̀mí láti Ògbómọ̀ṣọ́. Ó wá sí Kirikiri lẹ́kọ̀ọ́.
Ó wá rí mi. Nígbà tó rí mi, ó ní mo ní èyí tó lè ṣe fún mi gbé.
Help me out.
Wà wá kóòtù.
Àwa jẹ́rìí.
Wà jẹ́rìí.
Ẹlẹ́rìí kan ṣoṣo tó lè fìdí ọ̀rọ̀ múlẹ̀ rẹ o.
Mo ní o gbọ́dọ̀ wá jẹ́rìí. Ló bá ní à ó lóun ní lọ sí òun ní gbà fún ní nọ́mbà lọ́ọ̀yà mi. Ló bá lọ sọ́dọ̀ lọ́ọ̀yà mi, ẹ̀ pé kò sówó. N bá pé bàbá àṣẹlẹ̀ tó wá help mi yẹn, bàbá yẹn bá wà ní bàbá yẹn wá fún lówó. Wọn ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó lọ o, torí tó máa rí wọ́n lè pàdánù ẹlẹ́rìí tí mo ní nìyẹn o, tó má ti mọ̀ pé ń bọ̀ wọ́n á pa o. So wọ́n ṣáà gba hòtẹ́ẹ̀lì fún. So àbúrò mi ṣáà monitor ẹ̀ wá wá sílé ẹjọ́, ló wá ṣàlàyé fún ilé ẹjọ́ pé CSO yìí oníbàárà bàbá òun rè o, Pásọ Fẹ́mi tó ń mú yìí, Pásọ Fẹ́mi òun ṣó le o, olórùn lọ́wọ́ o, òun ló jẹ́ kí bàbá òun do nígbàgbọ́ pé mi mo gbé bàbá òun lọ sí hospital. Bí adájọ́ ṣe fi dín yẹn múlẹ̀ nìyẹn, ló sọ gbogbo ẹ̀. Ẹlẹ́rìí ẹlẹ́kejì tó dúró fún mi níwájú ọbẹ̀ ẹlẹ́rìí ẹlẹ́kejì ni pé, ah, mo bá sọ pé ẹlẹ́rìí àwa náà máa sọ tiwa, ẹ̀gbọ́n mẹ́ta ni ọjọ́ mẹ́rin, àwọn dẹ̀ ti ní èèyàn mẹ́sàn-án lórí tiwa.
Audio stopped. Sorry. How about now? Can you hear me now? Oh God. Hold on, oh. Can you hear me now? They said audio stopped on YouTube. Can you hear me now? Okay.
So wọ́n sì ń wí ni wa lọ. So wọ́n gbà n bá tún lọ gbàdúrà. Ìgbà tí ó tún máa di ọjọ́ bíi kẹrin.
Okay. We are almost done. It's almost finishing now. Now, he now said that guy now came to visit him in Kirikiri. So he now asked the guy, "Can you be my witness in this case? I don't have anybody as a witness and they think I am lying." The guy now said yes. So he referred the guy and he said the brother should take the guy to the lawyer of that celestial man that he met in the prison. So it was that lawyer that now held the guy so that the guy will not be afraid and run away. So they got him an hotel to stay pending when they will do the case. So the herbalist man, the herbalist pikin, na him come stay to testify and be a witness on his own side. Remember, he has nine witness against him from MFM. So he has gotten one witness to support his own case. And you know, when you are doing case, they will always ask you, "Who is your witness? Do you have anybody that is privy to this story, that is privy to this serious situation, that can testify for you?" It's like when you have accident on the road and two of you are dragging, "I am right, you are right." They will ask you, "Do you have any witness?" Anybody wey present witness, na him dem go say na him dey right. So luckily he got this guy, and that guy said, "Yes, I'm ready to stand for you." But make the guy no come fear run away. He beg lawyer say, "Abeg, whatever you can do, no let am run away o, because I really need him on this case." It's almost finishing.
Ní àbúrò mi ní ó bá mẹ́yàn kan wá sọ gbé wọn pé wọ́n fẹ́ rí mi, pé wọ́n ní, "Ah, òun ní wàhálà, pé mo gbàdúrà fún òun, pé Ọlọ́run dẹ̀ dóun lóhùn." Ah, ìgbà ni mo gbàdúrà fún yàn mi ní ṣọ́ọ̀ṣì. Ah, mo ti wà mí báyìí, ó ti ń lọ bí 6 years, so a ti ń lọ bí 6 years.
Nígbà yẹn
Bí 6 years, 7 years. Mo ní, ah, ṣé mo ń da ṣọ́ọ̀ṣì lẹ́nu? Mo ní, ọkà mọ́nítọ̀ wa. Mo bá dé, mo bá wá lọ́jọ́ kejì, ló bá di máníjà hòtẹ́ẹ̀lì tí wọ́n gbé wa lọ tó ti lọ ṣe home video. Ṣe lọ́sí mo gbé wọn lọ ṣe fídíò?
Bẹ́ẹ̀ni.
Fídíò tó ń lọ ṣe yẹn, wọ́n bá ṣù ẹ̀ ní ATV, wọ́n ṣù ẹ̀. So ẹ tó ní hòtẹ́ẹ̀lì bá rí àwọn crime fighter orí mi, orí hòtẹ́ẹ̀lì ẹ̀ gbà, ló bá sack máníjà.
Ipò ṣe máa lo hòtẹ́ẹ̀lì láti fi ṣerú nǹkan báyìí.
Ó gbàṣẹ, ó kó ọlọ́pàá wá, wọ́n á ṣó hòtẹ́ẹ̀lì òun pé ibi tó ti mú àwọn adigunjalè nìyẹn.
Wọ́n yẹ fire nìyẹn.
Ṣé tó gbò náà dé?
Kò gbóhùn débẹ̀. Ọjọ́ tí èmi ti wà ń bẹ̀ yẹn ni mo sọ pé inú wàhálà tó bá máa kó sí, Ọlọ́run kó ẹ yọ pé wàá dẹ̀ díṣẹ́ mi.
Ok, ẹ sọ fún bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, nígbà táwọn ọlọ́pàá yẹn ti ń mú ọmọ kan pé mọ́ra ni àwọn pé mi ti kú làwọn wá so.
Remember when they took him to that hotel? I hope you are following the story o. When they took him to that hotel to go and play scripts, the scripts they want to use, the police want to use to nail him very well. They carry him and those boys, the barber and his PA, and they put camera and they play a script like they were planning armed robbery. That was part of the case they initially used. The owner of the hotel saw the script on LTV and he was like, "Why will you allow police to come into my hotel to come and do this kind of a thing?" So that one fire the manager as at that time. Ẹ jọ, kí ló fàjà o? Ẹ má jà o. We are all the same here o.
Àṣé mọ̀ye sáàkì òun orí wàhálà lẹ́yìn ìgbà yẹn ó di ǹgbọ́n èrè ọkàn jẹ́.
Èrò ẹ̀wọ̀n.
Àwọn tó ń mú lọ́jọ́ kìíní àná yìí, hòtẹ́ẹ̀lì ẹ̀ náà lò ó. Wọ́n tó ló ṣe wá ṣèwádìí ìgbà tó máa gbọ́ wá gbọ́ pé ah, ọ̀tá ti wà kirikiri ló ṣe wá lọ bá àbúrò mi àbúrò.
So it was in the process this manager was sacked and he got into trouble too. So conscience no let am rest. Say, abi na wetin I allow police use me do? He come begin find this guy. This is looking like a movie, but it's not a movie. This is true life story. Pressure kékeré kọ́ ló wà. So in the process, he got to know where this guy was and he went to him in Kirikiri.
Wà mú lọ sọ́dọ̀ lọ́ọ̀yà tí wọ́n
Lọ́ọ̀yà.
Oh, to lawyer, sorry.
Lónà.
He took him to lawyer. The brother, junior brother, took him to the lawyer.
Wọ́n wá sílé ẹjọ́, wá bá Justice A.O. Williams pé gbogbo tó ń ṣe yẹn o, film stage.
So at this stage, he has two witness now. The first witness is the herbalist pikin. The second one is the hotel manager that help them, help police to play scripts, making two witness. This is not a movie o, but Nigerian movie makers should make a movie out of this. This is something that should not buy like this. They should make a movie for us out of this story. This is something you will watch in movie and you go say, "Ah ah," but this is somebody telling the story wey happen to him, and you cannot tell him he's lying because you didn't waka the waka with am. Like some of you too come for me when I tell my story. Oh yeah.
Stage ẹ̀ ni.
Stage ẹ̀ lájájọ́ ló bá yọ gíláàsì ojú ẹ̀, Justice A.O. Williams pé ẹ́ pé kàn repeat ọ̀rọ̀ yẹn.
Justice Egwe Williams, na him be the judge. He say the guy tell them say this thing wey dem rope for this man, he say na script wey police play. I am doing this so that our English speaking people can understand this story, so that anybody, awareness is on now. I was telling somebody yesterday, I say in the next few years, anybody come out, the awareness is just gaining ground. This guy got into this problem when the awareness was not on ground. So we cannot abuse him, we cannot insult him, we cannot say na God catch am. Say yebi no, the awareness was not on ground when he got into this trouble, so you cannot blame him. So why we are doing this is that so that another people, another person, Ijele dey prison now. Richard is still there on his own, he still get problem with MFM. Funke Asheku still get problem. Wetin be him name? Baruwa, he still get problem with MFM. Somebody like us, a lot of problem, don get problem with some pastors in Redeem too. They cannot talk. Somebody like us, some people did not live to tell the story. Some people like me, na family member dey tell story. I mean, I no say no go church o, but I don tell you, once your stories are coming out, my page is there to analyse and create more awareness. Oya, ẹ gbóhùn sókè. We are almost done. Good. 15 minutes more and we'll be done.
Ibi tí Ọlọ́run ti ń gbàkóso ayé mi yẹn, if not life imprisonment.
Wọ́n ní olóòótọ́ kì í kú sípò ìkà, àmọ́ kọ́lọ̀ mọ́ fàyè gba ìkà láti fìyà jẹ olóòótọ́ wa o, nítorí pé nǹkan tí ó bàjẹ́ ó ti pọ̀.
Kó lóòótọ́ tó dẹni tó yè nípò ìkà o, olóòótọ́ kì í kú sípò ìkà.
Okay, it's Justice A.O. Williams. Okay, thank you for the correction. Wọ́n ní Justice A.O. Williams ni.
Nítòótọ́, Èdùmàrè máa ṣọ́ wa. Ọdún mélòó lẹ wá lò nínú ọgbà ẹ̀wọ̀n láì ṣe pé wọ́n dájọ́ fún yín?
9 years ni.
9 years.
Bẹ́ẹ̀.
Ìdájọ́ wo ni ilé ẹjọ́ gbé kalẹ̀ ní níjọ́ tẹ̀ ń sọ yìí sí ẹlẹ́rìí ìwá yìí, àbí wọn ìdájọ́ ń jọ yẹn wọ́n sọ síwájú?
Wọ́n sọ síwájú ni. Wọ́n mú mi lọ́jọ́ Jímọ̀, mo dẹ̀ sọ fọlọ́ gbẹ́jọ́ tó máa fi mí lẹ̀ kó jẹ́ ọjọ́ Jímọ̀ lóyìn. Ó ní pé ikú àti ìyè bẹ nù. So nǹkan tí mo sọ fọlọ́ nìyẹn pé ìjà lè rí àwọn ọmọ mi. So gbàtọ́ máa dájọ́, wọ́n ti lo òpó wọn, wọ́n lo agbára tó ń ní láti má jẹ́ pé ìdájọ́ yẹn wáyé lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀túnba yẹn ni ó wá send owó sí àkáǹtì àbúrò mi àgbẹ̀ kò sówó mọ́, àti ta gbogbo wọn ta nílẹ̀ o, kò sí kankan mọ́. So n bá wọn pé à kó lọ sí ilé wa. So àwọn pé mi ti kú, èmi wà lọ́gbẹ́ wọn, ibi tí ìyá mi ń gbé tẹ́lẹ̀, mi mọ́ bẹ́ẹ̀ mọ́ tó ń gbé sìn. So mo bá ṣáà make sure pé kó tẹ̀lé àbúrò mi, káàbúrò mi mú make sure kó fi pamọ́ pé àwọn tó ń fẹ́ pa mí yìí, tó máa rí aláàánú mi yìí, wọ́n á pa o. Ah, torí kò sígbà tí n bá lọ sí kóòtù, wọn bá owó tó máa fún mi ń bẹ̀, táwọn tó wà nù prison bá fún mi, báwọn babaláyé tó máa fún mi bíi 2,000, 3,000, bá dé kóòtù, àwọn court clerk yẹn, ẹ̀ máa tí ẹni tí ò láhùn máa fún 1,000 ìfẹ́ra ìṣá card. Àwọn ló máa sọ fún mi pé àwọn Mountain of Fire wọ́n wá síbí lè ní òun ẹ̀wọ̀n pé àwọn ọ̀rọ̀ kan wà tí yẹn.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bá God of Man yín ṣiṣẹ́, orí yín mà burú kẹ̀. So he will sit in his office and be dying, á máa dà yín ríboríbo. You are the one going to court to following up. Ààyè yín ti burú. Iṣẹ́ tó ń gbẹ̀yìn fún nìyẹn, to be doing bad things, monitoring. You will still follow him to be go monitoring his life even in the prison. Ẹ wá ní tiyín náà ò ní dé, àtiyín náà máa dé, ó di dandan kó dé.
Ọ̀rọ̀ sọ láti wá Olóòtú àgbà wọn á ní ẹ ṣe, wọn á ní kí n múra sí o.
Your own will come.
So wọ́n fẹ́ràn láti waste owó lé mi lórí láti jẹ́ kí ọ̀tá mi dẹ̀dùn arinlẹ̀ ju pé kán fowó yẹn help mi lọ.
He said they would rather spend any amount to make sure he is destroyed than to help. Somebody that can come and take lawyer here in abroad, lawyer from California, very expensive, to come and fight somebody talking so that judge can tell her not to talk again. Tithe and offering money. Somebody that can do that, what else? Kàmá wàá sọ Nàìjíríà lẹ́yìn bẹ́ẹ̀ yẹn, owó ní èjẹ́.
Ìmọ̀ tí mo gbà nínú agbá wọn ju pé bóyá ọ̀rọ̀ tó wà láàrin èmi àti CSO tí mi lè sọ fún yàn kan. Mi ì ta bùkún Olúkọ̀yà, kí gbogbo ayé kan jọ kán bá mi bẹ bàbá Olúkọ̀yà.
Bẹ́ẹ̀ fún kí ni?
Ó ní ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀.
Bẹ́ẹ̀ fún kí ni?
Kí ni ìdájọ́ ilé ẹjọ́ kẹ́ tó bẹ̀bẹ̀?
Adájọ́ ní pé, "Olúwafẹ́mi, you are hereby discharged and acquitted."
Discharged and acquitted.
Mo lẹ́sẹ̀ kankan. That is judgment from Justice A.O. Williams, Igbóṣeré High Court.
A.O. Williams, Judge A.O. Williams.
Fún 9 years yẹn, wọ́n dá mi lẹ́gbẹ̀ẹ́ kí n máa lọ.
So he spent 9 years, no conviction, no something. They just keep him back and forth, back and forth, and he spent good 9 years, wasted 9 years of his life. They wanted him to kpai there, either he kpai himself or something happened and they said he's gone. That was what they were waiting for. But despite everything, God kept this guy alive, discharged and acquitted.
9 tí wọ́n ti fi wọ́n sí ọgbà ẹ̀wọ̀n, kì í ṣe pé wọ́n dájọ́ ẹ̀wọ̀n fún yín gbà tẹ lọ́dún 9, wọn dájọ́ fún yín o. Remand.
Awaiting trial.
Awaiting trial, wọ́n kàn remand wọn sí ọgbà ẹ̀wọ̀n ní Kirikiri, láti ọgbà ẹ̀wọ̀n bolẹ́tẹ̀ láti wá
No compensation. No.
Láti Ìkòyí prison.
Láti Ìkòyí prison, wọ́n rán wọn lọ sí Kirikiri fódìdí ọdún Mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ láìsí wípé wọ́n ṣe ìdájọ́ ni wọ́n ṣì wà ń bẹ̀, waiting trial ni, ṣùgbọ́n nígbà tí ìgbẹ́jọ́
Mo lọ ń jóúnjẹ ọ̀fẹ́ ń bẹ̀.
Awaiting trial for 9 years.
wáyé nígbẹ̀yìn gbẹ̀yìn tí ìdájọ́ sì wáyé, wọ́n wí pé
You are hereby discharged
and acquitted.
Pé ó ṣe.
Compensation ńkọ́?
Ìyẹn nìkan náà ní ìdájọ́ yẹn àbí nǹkan mìíràn tó tẹ̀lé?
Compensation ńkọ́?
Torí ẹ sọ pé pásítọ̀ nìyín nínú ìjọ MFM.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ṣé wọ́n ti sack yín gbà lójú ẹsẹ̀ ni àbí wọn ò sack yín? Ṣé wọ́n fún yín ní ìwé pé àwọn sack yín pé ẹ ìṣara àwọn mọ́ o?
Ẹ rí pé gbogbo ìgbà tí mo wà ní tí mo wà ní police station, láti police station sọ́gbẹ̀wọ̀n, ẹ mọ̀ pé àwọn gan lè pa gìrì wá bá mi torí à ń ti ilé ẹjọ́, à ń kóra wa lọ ilé ẹjọ́ kádọ̀ rẹ̀, so kò sẹ́.
Kó tó di pé
Yeah. This guy is, let's hold on. Somebody just said something. There is a 23-year-old boy. That is true. We should not keep quiet on that boy. There is a 23-year-old boy that has been held by Nigerian police because of MFM for the past 3 or 4 months. Adewale Ajimisogbe. Adewale Ajimisogbe has been incarcerated for the past 4 months. They said the parents, and I think they said he's an orphan or something. He's just a 23-year-old boy. Just because he wrote something on social media, they arrested him. They did not take him to court. The guy has been in prison for the past 4 months. Adewale Ajimisogbe is a very, very young boy, all because he wrote something on social media. Thank you for reminding us. Adewale Ajimisogbe, a very young boy. Adewale Ajimisogbe, Nigeria Police, ẹ bá wa ta sí Sowore, ẹ bá wa sọ fún Sowore kó jọ lọ́ọ̀yà Richard. This guy got into trouble because he wrote a story about Richard and Olukoya. Because the boy wrote a story about Richard and Olukoya. That was all the guy did. And the guy said he saw the story on social media and he started using it as a blog to start his blog. Ó tán. They have arrested that boy for the past 4 months now. They said he's working with Richard, that there is something in his care about Olukoya and Richard. Till now, his mother is blind. The boy's mother is blind. Ha! Ha! Okay.
Anybody tó lè wá fún mi ní.
A máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ case gbọ́ yẹn, a máa béèrè lọ́wọ́ wọn pé kí lọmọ yẹn ṣe.
Kò sí, kò sínú ẹ̀mí Ọlọ́run gbé sí wọn lọ́kàn. Bó ṣe fi ìyà yẹn jẹ mí tó, ẹ̀mí mímọ́ gbé sí wọn lọ́kàn. Àwọn ogun òrùjú ráyè láti sọ pé ẹja sákẹ̀ bí wọ́n fẹ́ ṣe mọ̀dàrú. Ó lé mọ̀dàrú tó fẹ́ ṣe ni pé wọ́n gbèwé employment letter mi wá láti fi ba ti ọ̀tá mi jẹ́, tọ́lọ́dẹ̀ sọ́dún rere fún mi. Wọn ò fún mi lẹ́tà o.
Lọ́wọ́ wá ni, ṣé wọn ò jẹ yín lówó kankan ṣáájú àsìkò yẹn tẹ́ fi wọ ẹgbà ẹ̀wọ̀n?
Lẹ́yìn ìgbà tí wọ́n fi wálẹ̀, lọ́ọ̀yà mi kọ lẹ́tà sí wọn, ó pè mí. Èmi tẹ̀ ti gbàgbé pé kí n máa bá ti kádàrá mi lọ torí mò ń gẹrun so.
Bàbá nìyẹn.
Bẹ́ẹ̀ni, so mi ṣe ń gẹrun, ẹ̀mí mọ̀ pé gbogbo wàhálà prison yẹn àti ìbọn tó ń yìn Ẹ bó ti di heart problem fún mi so.
Mọ̀ yín lẹ́sẹ̀. Ok, gan irun tẹ́ ẹ máa ń gẹ̀ fún wọn ní ọgbà ẹ̀wọ̀n àbí?
Bẹ́ẹ̀ni, àti ìdí ìbọn tó ń là mọ́ mi.
Láyà.
Láyà.
Àti ìtọ́yìn mọ́ yín lẹ́sẹ̀.
àti tó ń yìn, so ẹ mọ̀ pé gbogbo ìjàyà yẹn
Àti ronú.
Kò sẹ́ni bọ̀dọ̀ tó ń treat wa ní ọgbà ẹ̀wọ̀n.
Ẹkún ojoojúmọ́ náà, torí mo rí pé ojú yín pọ́n. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So mo ti ní heart problem tí mi mọ̀.
Ah.
So ìgbà tí wọ́n dẹ̀ máa gbé, tí adájọ́ pè wá, ta lọ síbẹ̀, ta kí, ta kí, ta kí, ó dẹ̀ ní ó máa gbẹ̀tọ́ wa fún wa. Ó dẹ̀ kọ lẹ́tà yẹn wà lọ́wọ́ mi bí. Ó dẹ̀ kọ lẹ́tà sí Mountain of Fire Miracle Ministry from Divine Chamber.
For compensation.
Kan fún òun fún wọn ní ọjọ́ 7 àbí ọjọ́ 14 láti fún wa ní owó wa àti entitlement wa. Ṣé wọn pé adájọ́ tó gbé adájọ́ ẹjọ́ kalẹ̀.
Sẹ́yìn àti PA yín àbí?
Èmi àti gbogbo àná filẹ̀.
Oh, good.
Àná filẹ̀.
So the three of them were left off the hook.
Ìyẹn ti ẹ ọ̀pọ̀ yìí ò ń ṣe member.
Ìyẹn ò ṣe member. Wọ́n fi yẹn lẹ̀.
Caleb ní member. So àwọn méjèèjì yẹn la lọ sọ́dọ̀ lọ́ọ̀yà.
Ẹ̀yin àti PA.
Caleb, torí ó ń ṣe pé usher lòun náà. So
Usher, wọ́n tún ṣe usher dáràn.
So Pé kí wọ́n gba ẹ̀tọ́ wa fún wa. Nígbà tí Mountain of Fire máa tún reply, kí gbogbo ọmọ Nàìjíríà máa gbọ́ o, wọ́n lé mi ò kì í ṣe member àwọn.
Ah.
Èmi ò dẹ̀ kì í ṣe olùṣọ́ àwọn.
Wọn ò fẹ́ sanwó ni.
Mi ì sí ní payroll àwọn.
Ah.
Adájọ́ dájọ́, adájọ́ wò ó pé wọ́n máa fi egun òtòlò tó gẹ́gẹ́ bí ìjọ, wọ́n lè fún mi lẹ́tọ̀ọ́ tó yẹ kán fún mi láì nǹkan tó wà lọ́dọ̀ adájọ́. So, àwọn
Okay, somebody said they should compensate him. What they are saying now is that he is not their member. They say he's not their member. He was never their member. He's not working for them.
Lẹ́yìn ìgbà yẹn ni lọ́ọ̀yà wa pè wá pé ká ṣarajọ díẹ̀, ṣẹ́gbà ṣe jáde lọ́gbà ẹ̀wọ̀n ni. Ìgbà tá a dáyé lọ́gbà ẹ̀wọ̀n, nǹkan ṣòro díẹ̀, kò sí anybody tó fẹ́ rí wa. Ìní mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ wa tó jáde lọ́gbà ẹ̀wọ̀n, tá a bá jáde, àwọn padà sí bèbí wa ni. Tó bá yẹ pé torí pé mo jáde léere, mo dẹ̀ ti forúkọ Ọlọ́run sọ pé mi ní padà sí di èbí. Mo lè lọ join adigunjalè lọ́jọ́ tí mo jáde, mo lè join àwọn tó ń gbé oògùn olóró, ọ̀ kì í ṣe 419.
Pé ayé ẹ̀ sílẹ̀.
Ayé sílẹ̀ mi ṣe jáde.
Torí ẹ ti meet àwọn Rárá torí wọn gba ẹ̀wọ̀n.
Àwọn tó ń ṣerú ẹ̀.
Mi ṣe jáde báyìí, ọkàn mi ò sí pé kí n lọ ṣọ́ọ̀ṣì mọ́.
How many minutes more? I lè stop.
Torí tí ẹ̀rù ṣọ́ọ̀ṣì ń bà mí.
Nítorí tẹ́ ti là kọjá.
Ah, tí n bá rí ṣọ́ọ̀ṣì báyìí, máa sá.
Omojuwa is doing dirty job in Nigerian police force.
Mi ò fẹ́ gbọ́rọ̀ ṣọ́ọ̀ṣì. Mo mọ̀ pé Ọlọ́run wà, òjíṣẹ́ Ọlọ́run wà, agbára Ọlọ́run wà síbẹ̀. Ẹ̀rù ń bà mí ni.
Owó oṣù tó máa ń fún yín tẹ́lẹ̀, ṣé Ẹ lákàntì tí wọ́n máa ń san sí láti ṣọ́ọ̀ṣì MFM?
10,000.
Ibi tí Ibi tí wọ́n ṣe dé, a lọ láti lọ, torí a máa ń lọ sí, à ń lo Òṣèní Bank.
As evidence.
Àwọn ọ̀rọ̀ kan wà tí mi lè sọ lórí afẹ́fẹ́. À ń lo Òṣèní Bank. Òṣèní Bank yẹn ni mo ní kíyàwó mi máa lò, so ibẹ̀ náà san salary mi sí. So Òṣèní Bank ó di Eco Bank.
Olóyè padà dé kò lè.
Bẹ́ẹ̀ ni sà, ó di Eco Bank. Wọ́n delete gbogbo statement of account mi so that kí n má lè pè wọ́n lẹ́jọ́ báwọn.
Now, for those who don't understand, the anchor was asking that what is the evidence of their salary payments to you that you can use to ask for your compensation if you need to go back to court for this. He said they have deleted everything about him in Oceanic Bank because that is the bank they use in paying them money. So to trace that will be tough.
Sanwó fún mi, ṣùgbọ́n tí kejì mi Caleb àrí statement yẹn torí a lọ sí bank láti lọ, so that's 2017.
They saw Caleb's own.
So ìgbà tí a pè wọ́n pé kí wọ́n sanwó fún wa, tó ń sanwó fún wa, a kàn sọ fún lọ́yà pé ó jẹ́ ká bá kádàrà tiwa yìí. So ní lọ́yà bá ní irọ́ o, láti wá lọ sí èmi ò mọjọ́ ń pè bẹ́ẹ̀ àgbẹ̀wò àtàtì rẹ́jọ́ ìpele ìpele ní ọ̀rọ̀ kóòtù. Wọ́n ṣe lọ sí National Industrial Court ní l'Ékòó, àwa sue wọn.
Ok, ẹ sue.
A sue Mountain of Fire Miracle Ministry. So wọ́n bá dẹ̀ ti pé oníwèé ìròyìn wa, àfi oníwèé ìròyìn kí a máa borúkọ ìjọ Ọlọ́run jẹ́.
Ẹ̀yin lẹ́lẹ́fẹ̀ẹ́.
Èmi mo fẹ́.
Nítorí orúkọ ìjọ Ọlọ́run ni ẹ fọwọ́ fún.
Bẹ́ẹ̀ ni sọ pé ká máa gbọ́ irú nǹkan tí mo go through yìí, ká má fi ara èèyàn ṣe la ṣe fi ọ̀wọ̀ fún wọn. Àmọ́
This man, ó dà pé kí n gbá ojú ẹ̀ níbi tó ti ń sọ̀rọ̀ yẹn. Do you know what he just said? For those who don't understand Yoruba, he said they went to industrial court to go and fight the case. And he said he doesn't want newspaper house to carry the story so that it won't look as if he's spoiling God's work. So with what Olukoya has done for you, you are still considering that church a God's work? Irú gullibility wo lè brainwash really work on this guy with all he has gone through? Okay o, ìyà ò tí ì dùn ẹ́ nìyẹn.
Gbogbo ayé dúró tó tí adájọ́ dẹ̀ ń dájọ́, tí ìwọ Olúkọ̀yà dẹ̀ ń sọ pé o lágbára ju ilé ẹjọ́ lọ, ó ní mo ṣe wá.
Àpapọ̀ ìlú wa ní ilé ẹjọ́ ní kí ìjọ MFM ó san fún yín nígbà tẹ́ dé ilé ẹjọ́ tó ń gbọ́ ọ̀rọ̀ iléeṣẹ́ àti.
Asasi.
Wọ́n dájọ́ lẹ́yìn bí ọdún 5 sí 6 tá a ti rí lọ́bẹ̀, wọ́n dájọ́.
Bí ọdún 5 sí 6 lẹ́bi Industrial court.
Tá a ti rí lọ síbẹ̀, bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Making 14 years.
Wọ́n dájọ́ ní 2023 December.
Ọdún tó kọjá yìí.
Bẹ́ẹ̀ ni, ní December 23 náà dájọ́. Àwọn èèyàn tó dẹ̀ wà ń bẹ̀ á dẹ̀ dọ̀gba.
He has forgiven.
Torí pé wọ́n dájọ́ yẹn, torí wọ́n dá ní òdodo fún wa.
Wọn fọwọ́ lágbára lójú pé àjẹ́ ọmọ kéré, so wọ́n dẹ̀ dájọ́ yẹn pé Olúwafẹ́mi o, wọ́n san owó fún mi láti 2008.
He will not pay it.
Wọ́n san owó yẹn di 2020.
Ṣé ó san ti bá àrúwá ni?
Yín ní 2008?
O salary mi ò ju 15,000 sí 12,000 lọ.
Lóṣù?
Bẹ́ẹ̀ ni, sọ pé owó òjì iṣẹ́ Ọlọ́run à ń gbowó.
So
Wọ́n ní kó fún mi ní promotion mi. Gbogbo àwọn tí mo jù lọ, tí mo ti tó ń ṣiṣẹ́ lábẹ́ mi, tó ti dọ̀gá, tó ti di pé kó fún mi.
Salary tí ó yẹ kí wọ́n fún àwọn yẹn tí wọ́n wà nípò ọ̀gá yẹn ní kí wọ́n fẹ̀yìn náà Kí wọ́n wá san gbogbo ẹ̀ papọ̀.
Bẹ́ẹ̀ni. Wọ́n máa fẹ́ mi. Kán calculate ẹ̀, kán wá mú wá sílé ẹjọ́, kán wá san. Wọ́n command wọn pé kán mú wá, ó wà ní judgement mi.
Ẹ gbé jáde.
Bẹ́ẹ̀ sà.
Jáde jáde. Tó ti ilé ẹjọ́, ti ìdájọ́ ilé ẹjọ́ méjèèjì lélẹ̀.
Alákọ̀ọ́kọ́ lélẹ̀ Ó ní bẹ́ẹ̀ ni. Lagos High Court ó ní. Tí mo win judgement lélẹ̀ pé I'm hereby discharged and acquitted. Òǹtẹ̀jọba ló wà àká adájọ́ òní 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 olúwa.
The defendants are thereby acquitted and discharged. O.A. Williams, Judge.
Adájọ́ tó fi wálẹ̀ nìyẹn.
Balógun O. Commissioner.
Kí gbogbo Nàìjíríà kan gbọ́dọ̀ mi ro.
Commissioner for Oath, High Court, Lagos. Okay.
Olúkọ̀yà ò ní san a dime.
Bẹ́ẹ̀ni.
M. Henry.
He will not pay.
Ayewero.
What is the problem he has with the other guy, Baruwa, that came to my show one time to come and talk with his mother? He will not. He has not paid the dime till today. They carry am go court, then still dey court.
M. Caleb Olówó Ọlọ́run tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni sá.
Àwọn yẹn ni defendants. Àwọn complainants, àwọn tó gbé tó fẹ̀sùn kàn yín.
Bẹ́ẹ̀ni.
The people of Lagos State.
Bẹ́ẹ̀ni sá.
Àwọn èèyàn ìpínlẹ̀ Èkó.
Ah.
Kò sí MFM ń bí.
Bẹ́ẹ̀ni, ó gbà tẹ́ bá bẹ̀ sí ń kà ẹ́ máa rí. Ẹlẹ́kejì rèé o, láti National Industrial Court. National Industrial
Industrial Court.
Honourable Justice A.N.
Mbaka.
Mbaka, Judge.
Ọ̀nà tí ní kò fi kọ́ fún wa lówó wa o.
All sums are to be paid within 30 days to this judgment, failing which it will attract interest of 10% per annum until fully paid. So yóò máa lé sí ní tí wọ́n bá san.
Bẹ́ẹ̀ sá.
Owó ǹjẹ́ cost of this action is put at ₦500,000 only, payable to the defendant.
500,000 péré.
Claimant. The defendant shall further pay to the claimant within 30 days 1 month salary in lieu of notice. The defendant shall accordingly calculate and pay the claimant salaries from the day of arrest till the day judgment was delivered within 30 days of the delivery of this judgment, failing which it will attract interest of 15% per annum until fully paid. So ìyẹn náà tún tó wọn bá tún san kíákíá, yóò tún increase pẹ̀lú 15%.
75,000.
The claimant remained an employee of the defendant throughout the period of arrest until date of judgment. So tó túmọ̀ sí pé ọmọ pásítọ̀ ìjọ MFM ní títí dijọ́ tí wọ́n dá ẹjọ́ yìí, tí wọ́n sì retí pé kí wọ́n san gbogbo owó fún yín, owó yẹn ń lọ bí ₦500,000.
Péré.
Àìsàn yóò tún ga sókè sí pẹ̀lú 15% àti pẹ̀lú 10%.
Bẹ́ẹ̀ni sá. Bẹ́ẹ̀ni sá. Bẹ́ẹ̀ni sá.
Tọ́.
Oh no.
The National Industrial Court of Nigeria in the Lagos Judiciary Division.
Bẹ́ẹ̀ni sá.
December 2023. December 15. Pastor Femi Jimoh. Defendant ni Registered Trustees of Mountain of Fire. Orúkọ wa yí padà ń bí. So níbí yìí, Registered Trustee of Mountain of Fire and Miracle Ministry ni ẹ bá ṣe ẹlẹ́jọ́ ṣe ẹjọ́ eléyìí.
For wasted years, 9 wasted years.
Àwọn ni defendant bí, ẹ̀yin ni claimant ń bí báyìí. Owó pé wọ́n gba ẹ̀yìn damages tó ti cause fún yín àti owó oṣù yín.
Bẹ́ẹ̀ni sá. Bẹ́ẹ̀ni sá.
Pẹ̀lú gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ tẹ́ ti ṣe látàárọ̀,
Ó lágbára.
Ẹ ṣá, olóòtú.
Kí ni tẹ́ wá fẹ́ ká ṣe fún yín?
Ẹ ṣe, olóòtú.
Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín.
Kí lẹ sì fẹ́ kí àwọn lájọ-lájọ àtàwọn ẹlẹ́yinjú àánú ṣe?
Mo fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà àti àwọn ìjọ
Nǹkan tẹ́mi máa sọ nìyẹn, tán bá lè help ẹ̀.
Wọ́n ṣíjú àánú wò mí. Ah, mi ò fẹ́ kí nǹkan kan ṣe mí torí mo ti nípayà tó mo dẹ̀ ti bẹ̀rù Dr. DK Olúkọ̀yà. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, mi ò jẹ́ yájú sí wọn, àmọ́ mi ò fẹ́ kí nǹkan kan ṣe mí o, kó dẹ̀ ṣe ẹbí mi, torí mo ti nípayà wọn tó láti bí ìgbà tí mo ti wà lọ́gbà ẹ̀wọ̀n títí mo fi jáde. Mi ì pé oníwèé ìròyìn Mi ì dẹ̀ sọ̀rọ̀ wọn lábẹ́ bó ti wù kó rí fún ẹ̀dá alààyè kankan.
He lost a lot.
Àmọ́ níbi tí mo dé yìí, mo wá fẹ́ kí ọmọ Nàìjíríà kan gbà mí. Mi ò gbádùn life mi rí, mi ò gbádùn rí, mi enjoy life mi rí, mi enjoy life rí. Kọjọ kan ṣàánú mi.
Má ṣe o.
Bá dé yan enjoy life, mi ò enjoy life mi. Ẹ jọ̀ọ́, mi lè báyọ̀ ṣiṣẹ́ kí wọ́n máa jìyà báyìí, kí ọmọ Nàìjíríà gbà mí. Mi gbádùn life mi o.
Ìyàwó sá lọ.
Hospital ní Ìkòròdú ni mo wà fún 7 months with heart problem, with heart problem, torí gbogbo ọgbẹ́ tó di ikùn mi tóbi báyìí, ẹsẹ̀ mi tóbi, bó ṣe ń jẹ́ èèyàn ní ọlá màmá mi àti ẹ̀gbọ́n mi. Mo ò léèyàn kankan lẹ́yìn ọmọ tó lọ fún mi. Mo dàbí Jóòbù ni o, mo ò ní kankan, mo ò níbi tí mò ń gbé o, bí ṣe wà yìí o.
The wife left him.
Mi ò níbi tí mò ń gbé. Màá lọ ṣe security pé kí ọmọ mi lè jẹun ni, kí n lè fún yàrá lówó. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ kó fi.
Hey! At this point, I don't think there is any need to go on. If you want to watch the full details and you are Yoruba, just go to Yoruba Gidi TV. For those who don't speak Yoruba, the mother is out. I will try and stream the mother video tomorrow and translate to you in my own little way to do the follow-up on the case. And I think helping out is not a bad idea too. I don't know. I have screenshot Yoruba Gidi's number. Let me call him. If he has any details, account details where people can contribute and help him. It's so unfortunate the kind of country we all find ourselves. If you didn't experience it, you might say, "Ah, God forbid, I will never be there." You are just lucky. You are just lucky you did not fall into this thing. You are just lucky, maybe you have a family that when most of us joined them, we thought we are working for God. As we are still talking, people still believe joining them. And I say the worst mistake anybody can ever make is to go and join worker in all this Pentecostal church. The worst mistake of your life, especially if you are from a family of low background, nobody to fight for you. Maybe you are the head of the family and you yourself, you are struggling. You now say na to go and be a worker be the next thing and be a full-time worker. You now you kuku sign death warrant for yourself, especially with all this. So you know why Redeem case is different? Redeem is not owned by one man. Yes, Baba Adeboye gives the instruction and all that, but Redeem still better pass all these other churches. I'm not, you know, I will say the truth, and I'm not their fan, I'm not their, but Redeem own better pass small. The worst is that they will not help you. Nobody go carry you go court. Nobody. They will not help you. That is Redeem own. When you enter trouble, you are on your own. That is their own. But they'll say that anybody won't carry you go court. But this case of carrying somebody go court until person life come finish patapata, 9 years, no conviction, nothing, back and forth in court. Wife go, pikin. What if that guy doesn't have a mother? What if he doesn't have a mother? Anyway, my own, I no dey preach for anybody. Go church na your problem, no go church na your problem. My own be say when your case come out, you know I'm always saying this thing, there is platform for you to, but please, we are doing humanity something on this page. I'll try and get, let me try and call the guy. Ẹni sùúrù, hold on, let me call the guy. That is, if you are will behave like a mother and stay. Thank you very much, Olatunji Oyewumi. God bless you. Ẹ ṣé gan. God bless you. Ah, thank you. Somebody on YouTube, Emmanuel.
Emmanuel Olúwaṣeun, thank you very much. 50,000, God bless you. Ẹ ṣé gan o. Thank you so much. Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀ o. We will not see wahala o. We no go enter trouble o. Dem no go beg money for us o. We no go see wahala wey dem go take me beg us, beg money on top of our head. Thank you so much. I'm aching badly from sitting for so long and I'm seriously hungry. Gbogbo ẹ̀yin tẹ́ bá lè send nǹkan sí, ẹ send. Hopefully he can plan his life, and if possible, let him seek asylum. He has all those paper to present and say, "My life is at stake, help me." They will grant him. Okay, if he's seeking asylum, if he can seek asylum with somebody, so a country like this, tó bá dé tí ò tí ní ìwé ṣe àríṣẹ́ ṣe, America is good for that. Tó bá lè fún. God bless you. Abeg, make I dey waka. I translate, interpreter. I be interpreter today. My body don dey pain me. Let me stretch my body. Yeah. Ah, thank you. Ah, all right. So tomorrow we will start emphasizing on Adewale Ajimisogbe is still incarcerated by this man, police, on behalf of MFM pastor. That boy is old enough to be his son and his grandchild. What has Adewale Ajimisogbe done? We are asking question. Thank you very much, Philip Julius. Thank you so much. God bless you. Wọ́n ti fi Richard ilẹ̀. Richard was released last week. Richard has been released last week. I forgot to post it. He inboxed me when he was released. He said, "Auntie, I've been released. Thank you for all you did in my absence." He has been released. So thank you so much on YouTube. Oh, Tejumode Adelanwa, 50,000. God bless you. Omotayo Durotoye, God bless you. 25,000 naira. God bless you. Oh my God, somebody said he just sent something. John, I miss your name. Just send 100,000 to the account. God bless you so, so much. If I miss out, God bless you. God bless you. You are doing this not unto man. God bless every one of you. Ah, in fact, honestly, kò sẹ́ni tó máa wo story man yẹn náà tí ọ̀run ò wà touched. So I'm so glad. Thank you, every one of you. Ah, you guys amazed me o. Ah, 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 another 50,000 sent. Ah, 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 ah. I'm amazed. I'm tearing here. Thank you so much. Thank you, everybody. Thank you, thank you so much. Àánú ò ní wọ́n yín o. Ah, God bless every one of you. Thank you o. I didn't even know we are going to raise money for him. Thank you so much. You have made me teary this morning. Thank you. God bless you. Ẹ ní rí dààmú o. God bless every one of you. That's all I can say. The rewarder of good things will reward every one of you for this. You didn't do it to get something back, but this will speak for you when you need to be spoken for. Thank you, every one of you. This is really appreciated. I don't know him. I only carry the story, and you did this. Thank you so much. Thank you, thank you, thank you, thank you. I can't thank you enough. Thank you. Ẹ ṣé o, ẹ ṣé o. Thank you. Ẹ ní rí dààmú o. Gbogbo wa ò ní rí dààmú. Èmi tí mo sọ̀rọ̀ náà ò ní rí dààmú o. Nǹkan tó máa fi dáwó lórí mi, mi ní rí o. Tọmọtọmọ. Ẹ ṣé o. God bless every one of you. Thank you. Ah, thank you, thank you, thank you so much. Tobiloba, God bless you. 20,000 sent. Ẹ ṣé, ẹ ṣé o. Thank you o. God bless every one of you o. Ah, ẹ ṣé o. Ah, ní rí dààmú o. Ah, I'm amazed. We are kind-hearted people, honestly. If not for the kind of governments that we have. Ẹ ṣé, thank you. That's all I can say. That's all I can say. Maybe I will try and get the man to come and thank you by himself. You hear his story third hand and you are doing this. The man needs to come and tell you thank you by himself. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. He should just leave those people. They won't pay him. He should leave him and start his life afresh. Thank you very much, every one of you. He needs to come and tell you thank you by himself. No, I won't let this just slide. No, he has to come and tell you thank you. Ẹ ṣé, thank you. Dalu, Imela, Nagode, everyone. Thank you.
Let me go. My body is really aching badly. Okay, so I can eat. My medication that I take every day to go time ti lọ. Thank you so much. He really has to. He should just leave them. I will tell him. I will call Yoruba Gidi now and tell him people have really contributed. Okay, you know what? Let me try and screenshot some of the. Thank you very much. Oh, somebody has sent another 40,000, another 2K on YouTube. Thank you, every one of you. Thank you, thank you, thank you so, so much. God bless you. God bless you. Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé. Àánú ò ní wọ́n ẹ̀yin náà. So at this point, ẹ jọ̀ọ́, let me take a bow and my body is aching badly. I'm aching like.